Naira is too small. I will cook fried rice, jollof rice, and what?
And turkey.
Okay.
I want goat meat. Eh, goat meat call.
Cow head ni. Orí ọ̀pẹ ẹran. Mama, abeg, no vex jare. See as we go do am, eh. Help us run am the way we dey run am normal. You know say we dey settle now. Money dey, funds dey. You no understand? We dey, ah, no worry.
Ẹ wo wàhálà tí yín náà pọ̀ jàre. Ṣé ní 2,000 naira tẹ́ mú dání yẹn? Á ra gbogbo nǹkan táwọn eléyìí dárúkọ yẹn. Ẹ̀yin ẹ dọ́jà, ẹ ra ṣàmì eegun, àbóṣùkẹ́ eegun, ẹ ṣe fún wọn.
Ẹ bá kàn tẹ wá ṣe jàre, kẹ fèsì nǹkan tó ń
Tí yín náà ni mò ń ṣe jàre.
100K lórí owó mi, wàláì tàláì fún nǹkan tó ṣe fún mi yìí yẹn, ó máa jalè lọ́dún ní ìbọn máa bà ẹ́, wọ́n dẹ̀ máa pa ẹ́.
Àmì àṣẹ olórí burúkú ọmọ ẹ máa ṣe ìyẹn pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má wá ṣépè mi tí bá wà. Mo hate èpè gan.
Guy, guy, guy. Come, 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 come. You know those old women now wey dey always form sisi now. Wey dem be twins, wey dey talk say their mama get money. Wọ́n ṣe wọnú building yìí báyìí sí. Yeah, are you thinking what I'm thinking? Yeah! David, Davido, listen, see. I no fit do 50 million. If you like, Wizzy find here beg me, I no fit run am.
Hello, na big news, na big news.
Follow my PA talk, abeg, follow my PA talk. Hello, Wizzy, Wizkid. Yeah, guy, how far? That album, na 100 M, 100 M, 100 M for that album.
Burna, Burna, Burna call, Burna Boy.
Eh, chop your album now. Chop it. Abeg, I follow my PA talk, abeg, follow my PA talk. Burna. Burna. Burna Boy, how far now? Do my 50 million.
Omale, Omale.
Omale, abi?
Omale.
Eh, Omale. Omale. 30 million. Omale o. In fact, ọmọ àlè ni ẹ. See, I can't even, I can't. Abeg, no come here. I'm blocking you now.
What's up?
Hello, boss.
Hey, to go. What's up?
You, Wizkid? Davido?
Omale?
These are my boys, I mean.
Wow. You singer?
No. You don't know Oluwa Dollars?
Tell him.
The biggest producer in this country.
Tell him, tell him.
Worldwide sef.
Tell him.
Oluwa Dollars, star maker.
Tell him. Yeah.
Oluwa Dollars.
Exactly. It's called King of Dollars in English.
Wow.
Exactly. It's fine, it's fine. Get up, get up.
No, okay.
Come on, that's fine, that's fine. You guys are quite humble. That's nice.
How can we help you?
Okay. We hip hop.
We
70 BG.
What type of plane is this?
Okay, how can we help you?
We sang, record, producer, money,
popular.
You want us to, like, I mean, Produce for you, push you guys.
produce for you.
Yeah.
You want to be like Burna Boy?
Yeah.
Produce for you?
Yeah.
Ah, okay, okay. That's fine. That's easy.
We do 50 million naira. That's what we do.
We don't have.
How much do you have?
Five.
5 million.
5 0 0 100.
500.
500 No.
$500,000.
Naira.
Naira.
I can't do that. That's too cheap. I'm sorry.
Hold on, hold on.
Come, come, come. I mean, come. I mean, we can help you.
You know, my boss doesn't take that kind of money. It's too cheap. But, you know, we can help you to produce it. And still be top notch. You know what I'm saying? So
we'll promote your music.
Thank you.
Thank you.
Okay.
Yeah.
Just transfer the money.
But you produce, you no listen to we sing.
Our hip hop.
Our song.
Yeah.
Don't worry.
We're coming there. We're coming there.
Freestyle for us.
Go.
Yo.
Yeah. I'm even liking their vibe already. I mean, yeah. Yeah.
Yo, yo, yo.
Yo, yo.
Ziza, zu. See the hip hop, see
Oh my God.
Mad jam. You know what? That's a mad jam right there.
It's a hit already.
It's a hit. I mean, in fact, times they learn. We will promote you.
Yeah.
You will. In fact, now I'll pour my energy into this. I mean, you know what? Just make payment.
Yeah, we make the transfer. What bank? Zenith, First Bank, GT.
Padà wò. Ẹ̀ka yìí, kí lẹ fẹ́ ṣe?
Hello, hello, Sisi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Gbogbo drama tó ń ṣẹlẹ̀ pátápátá ni mo gbọ́ o. Àwọn eléyìí ò mọ̀yàn kankan, wọn ní kankan. Baby náà.
No, no, no.
Producer ni wọ́n máa ń produce Wizkid.
Ah, kí ló sọ?
Olúwa Dollars producer.
Olúwa Dọ́là.
Wọ́n máa lé, ọmọ
Ọmọ máa lé.
Mo gbé, mo gbé, mo gbé. Ẹ wo one chance láyé yín. Wọ́n ọmọdé pa. Wọ́n ọmọ kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ṣe now. So do you know? I will give 50,000. I will give 50.
Tó fẹ́ gbà wá ni.
Calm down now. Spoil this job now. I will give 50,000 naira. You go give 50K straight up. Yes. Hey, him. Hey, hey. Hey, hey, bad guy.
No, no, no.
Ó yá.
They cannot.
Àgbà producer.
Hey, what's up?
Okay. Ẹ jọ, ṣé ká sanwó
Olúwa Dollars, yeah.
Ẹ sanwó báyìí, wọ́n ti sọ pé àwọn máa fún mi 50 bay ní owó tẹ́ bá san.
Owó kí ni? Owó kí ni fẹ́yìn?
Bàbá wo ni bàbá rẹ̀?
50 bay.
50 bay. Owó kí ni 50 bay? Bàtà lẹ́yìn tó fẹ́.
Owó kí n dẹ́nu sọ̀hún kí n má sọ̀rọ̀ ní nà.
Bàbá wo ni bàbá rẹ̀?
Ẹ sanwó fún wọn kébì náà lè rò ó. Kí ló ṣẹlẹ̀?
Ṣé wọn kan?
Chicken 4110.
They gbá us.
They die.
They gbá us.
They die.
They gbá us.
They die.
Wọ́n ti wọlé lọ tí wọ́n jáde.
Wọ́n ti sá lọ. Wọ́n ti lọ.
Ẹ̀yin wá ṣe wá jókòó ní àgbàlagbà báyẹn ní làákàyè ni. Ó ní yín ò pè rárá ni.
Ọmọdé ni wá.
Ọmọdé òṣìwò ni yín.
Ọmọdé ni wá, 19. 19.
Kàkà òní. Ẹ̀yin ní 19. Ẹ ṣe rí ẹ̀yin ní 19, ẹ̀yin tẹ́tí tó girama. Which year were you born? Wọ́n rí yí àṣọ. Bí mo ṣe wò yín, ẹ ti lò gba yín tán pátápátá. Ṣé rí kíní tẹ gbé sáyà yìí? Ní gbogbo obìnrin pátápátá, three stages ní ilé ayé. Tó bá jẹ́ lọ́mọge, bó ṣe máa dúró rèé. Á lóun wà lójú ọjà.
Ó dúró.
Will you keep
Ó dúró láti dálẹ̀. Tó bá wá dẹnu kọlẹ̀ báyìí, ìyẹn ni kó tí ń lò gbà pẹ́. Tó bá wá dálẹ̀ pátá, ìyẹn ni pé mo lò gbà tán, mo lò gbà tán lẹ́wà. Lò gbà tán lẹ́wà.
You lie.
Kó tẹ́lẹ̀ fi ń gbèrè.
You lie. You lie. You wicked.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ gbàgbé wicked. Mo ti yọ yín ní one chance o. Ẹ fún mi lówó ti tèmi.
Owó kí ni? Ṣé ẹ̀yin jẹ́ producer àbẹ̀ jẹ́ musician?
Àbẹ́ ẹ̀ ń síwín ni.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ jàre. Àgbàyà. Àgbà tí olè. Olè. You are thief. Lọ́jà lọ, you are thief, olè.
Hey guys, wọ́n ti lọ. Iṣẹ́ yẹn ti dá, ẹ bá mú iṣẹ́ tí mo ṣe fún yín ní àpẹẹsẹ̀. Ẹ wá, owó díẹ̀.
Ẹ gba àgbẹ̀ nígbà rẹ̀.